Ọ̀pọ̀ ilẹ̀ ló wà tó jẹ́ pé ilẹ̀ ẹbí lóòótọ́, torí kò sílẹ̀ tẹ́ máa sábà rí yàtọ̀ sí pé èmi ni mo ra ilẹ̀ mi fún ara mi. Èyí tó pọ̀ jù ń bẹ̀, ẹbí lágbájá ló ní, ẹbí tàmẹ̀dù ló ní. Bó tilẹ̀ ṣe wá jẹ́ wípé gbogbo àwọn ẹbí yẹn náà tún ní ilẹ̀ yẹn, a máa ń sábà rí wípé ìjà máa ń wà láàárín àwọn ẹbí yẹn sẹ́bí. Bóyá ọmọ èmi wà tó jẹ́ pé ọmọ bàbá kan náà náà máa bẹ̀rẹ̀ sí ní jà lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn. Kí ló fà á tí ìjà yẹn fi máa ń wáyé tó máa di gbọ́nmi sí omi òtó tó máa tó yẹn? Kí ló fà á?
Ẹ ṣé púpọ̀. Ṣe rí àwọn nǹkan tí ó ń fà ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Àkọ́kọ́, ìwà ìmọ̀tara ẹni nìkan ó máa ń wà. Ilẹ̀ tá a mọ̀ pé ilẹ̀ ẹbí ni, a ti mọ̀ pé ẹnì kan ò lè fọwọ́ sọ̀yà yìí pé òun lòun ní.
Èmi ni mo ní.
Irú ilẹ̀ ẹbí yẹn, ẹnìkan ò lè single handedly kó lọ tà á tàbí kó ṣe nǹkan kan lórí ẹ̀ láì jẹ́ pé mọ̀lẹ́bí fẹnu kò sí. So then ìgbà míì wà tó jẹ́ pé irú ilẹ̀ ẹbí bẹ́ẹ̀ yẹn tó pàápàá jùlọ tá a bá ní oríṣiríṣi ìsọ̀rí ìsọ̀rí nínú ẹbí yẹn, bóyá ẹ̀ẹ́dẹ́gì bíi méje, ó máa ń da nígbà míì kí a ṣètò partitioning. Partitioning yẹn túmọ̀ sí wípé ilẹ̀ yẹn ká pín láàárín gbogbo ìdí igi tó wà ní ẹbí yẹn, kí ó kálukú ti mọ iye portion of a plot of land, acres of land or hectares of land tó jẹ́ tiwọn.
Ìdígi yẹn tó jẹ́ tòun.
So partitioning yẹn kì í ṣe nǹkan tá a máa fẹnu lásán ṣe. Ìjókòó ẹbí ni, ẹbí á jókòó, wọ́n á jọ jùmọ̀ fẹnu kò sí pé iye plot báyìí, iye acre báyìí, iye hectares báyìí ni kó lọ sí ọ̀dọ̀ ẹbí báyìí, iye báyìí báyìí ni kó lọ sọ́dọ̀ ìdígi báyìí. Now tó bá ti ṣe yẹn tán, tó bá ti agree, so wọ́n á wá ṣe documentation ẹ̀. There must be a documentation pé ok, a ti pín ilẹ̀ yìí o, à ń pín kíní yẹn ní partitioning. So there must be a documentation as to partitioning. Tán ò bá ṣe, ó ṣeé ṣe kí gbọ́nmi sí omi ò tó tún máa wáyé.
Ẹ ṣe púpọ̀ bàbá wa. Ohun tí èmi ti ẹ̀ ń rò tẹ́lẹ̀ kó tó di pé lọ sọ́dọ̀ àwọn olórí ẹbí kò ṣe ẹbí ni wípé a máa ń rí ilẹ̀ míì tó ṣe wípé bóyá bí ọmọ ìyá mẹ́ta àbí mẹ́rin àbọ̀mọ bàbá mẹ́ta sí mẹ́rin péré ni wọ́n ní ilẹ̀, tó dẹ̀ jẹ́ pé property náà la máa pè kí nítorí ogún ẹbí ẹ, ogún bàbá wọn ni. Tó dẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ bóyá bí àkọ́bí tí wọ́n fi ṣe olórí ibẹ̀ yẹn á dẹ̀ mú gbogbo ilẹ̀ àwọn àbúrò ẹ̀ tó kù, á dẹ̀ ta pátápátá. Eléyìí àwa dá wàhálà tó jẹ́ wípé àbúrò yẹn á wá gbé ìgbésẹ̀, àwọn tó kù náà gbé ìgbésẹ̀, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ yẹn pàbó ló máa já sí. Kí ni ẹ̀tọ́ wọn gọgọgọgọ? Kí ló yẹ kán ṣe tán bá ti pín ilẹ̀? Torí kí wàhálà má bàa máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà tán bá ti pín ilẹ̀ pé ẹbí báyìí ló nílẹ̀, kí ló yẹ kán ṣe? Kí lẹ̀tọ́ oníkálukú?
Ẹ ṣé púpọ̀. Mo ti sọ ìyẹn mọ́rọ̀ lákọ̀ọ́kọ́. Tá a bá sọ̀rọ̀ nípa partitioning, there must be documentation, kán ṣèwé lé lórí kí gbogbo wọn dẹ̀ sign ẹ̀. So tó bá ṣe partitioning, tó ṣe documentation, tí kan nú àwọn tó ń lẹ́tọ̀ọ́ sílẹ̀ yẹn tó dẹ̀ yẹ kó sign, tí ò bá sign, partitioning yẹn wà valid. So ó gbọ́dọ̀ jẹ́ pé gbogbo wọn náà fọwọ́ sí ìwé yẹn pé lóòótọ́ àjọgbà láti partition ni. Lẹ́yìn yẹn, ẹ sọ̀rọ̀ nípa kí ni ẹ̀tọ́. Ṣe rí, generally speaking, tá a bá ń sọ̀rọ̀ nípa kí ni ẹ̀tọ́ ọmọ ẹbí sí ilẹ̀ ẹbí, àkọ́kọ́ òun ni right to possession.
Bẹ́ẹ̀ni.
Òun náà ní ẹ̀tọ́ láti jẹ́ pé ó ní ẹ̀tọ́ pé mo ní ilẹ̀. So ìyẹn àkọ́kọ́. Ìtumọ̀ yẹn ni pé ṣe pé joint ownership la pè. So once it belongs to the family, òun náà lẹ́tọ̀ọ́ láti sọ yìí pé àwa náà ní ilẹ̀, right to possession.
Bẹ́ẹ̀.
Ẹ̀kejì, right to annual farming plots. Tílẹ̀ ẹbí bá pọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń fún individual members ní plots pé kán fi dáko. So òun náà lẹ́tọ̀ọ́ láti gbà bẹ́ẹ̀ láti fi dáko. Apart from that, tó bá jẹ́ pé ilẹ̀ ẹbí tó pọ̀ ni, right to be consulted, bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan lórí ilẹ̀ yẹn, a fẹ́ tà ní, a fẹ́ lease ẹ̀ ní, àwọn kan fẹ́ wá yà lò ní nǹkan kan. Tí ẹbí yẹn bá pọ̀, ìdígi kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní representatives tó máa jábọ̀ fún ìdígi kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, tó máa mọ̀ síbẹ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o.
So tó bá ti fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo members family yẹn ló máa fi tó létí pé a fẹ́ ṣe nǹkan báyìí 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 báyìí. Kì í ṣe pé kó lọ máa gbọ́ níta.
Eléyìí tó dẹ̀ wọ́pọ̀ nìyẹn. Tẹ́ bá ti rí nǹkan tó bá jẹ́ ilẹ̀ ẹbí ńgbà míì, àwọn bíi mẹ́ta kan náà kàn máa lọ ṣe kinní yẹn tó wá gbowó sápò, wọ́n á kàn fún àwọn other members yẹn ní bóyá ẹgbàá 10 naira, ẹgbàá 20 20 naira, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Owó ṣéǹjì díẹ̀ díẹ̀.
At least gbogbo nǹkan tó bá máa ṣe lórí ẹ̀, ó gbọ́dọ̀ wà transparent because ilẹ̀ gbogbo wa ni.
Ilẹ̀ gbogbo wa ni.
Lẹ́yìn yẹn, ó ní right sí bóyá ata ilẹ̀ yẹn, ó ní right sí proceeds of sale. Iye tó bá tà, ó ní nǹkan kan tó yẹ kó lọ sí àpò ẹni yẹn náà. So gbogbo àwọn nǹkan yẹn, ó ní ẹ̀tọ́ tí members family kọ̀ọ̀kan ní sí ilẹ̀ ẹbí.